Èèyàn wa tí ẹ ń wò wá lé, akínyín pé ẹ tún kábọ̀ sórí ètò wa lẹ́ẹ̀kan sí Ayé Kò Tọ́ la tún wà yìí, níbi tí a ti máa ń mú àwọn ìṣẹ̀lẹ̀ eléyìí tó bá ń ṣẹlẹ̀ wá ní yàjó yàjó. Lónìí, àwọn ìṣẹ̀lẹ̀ tí a ó tún máa mú wá fún wa, òun náà ni ti Nnamdi Kanu. Torí Yorùbá wọ́n ní tí a bá dá ọgbọ́n 20 ọdún, 20 ọdún a máa pé o. Bí a bá dá 30 oṣù, 30 oṣù a máa kò. Kò sígbà tá a dá láyé yìí tí ó kò. Ẹ̀ wò ó, ìjọba ni wọ́n ti fi páńpẹ́ òfin ni wọ́n fi gbé Nnamdi Kanu. Wọ́n gbé ní ìgbà tí wọ́n gbé wá láti ìlú Kenya lọ́jọ́ ọ̀hún. Ọjọ́ ọ̀hún rèé bí àná yìí. Àmọ́ ní Kanu gba ìdájọ́ o, ó gba ìdájọ́ òdodo. Tá a bá gbàgbé pé lẹ́nu bí oṣù bíi díẹ̀ yìí, ó náà ní àwọn àpapọ̀ ẹgbẹ́ kan tí wọ́n wà ní ìlú òkè òkun lọ́hùn-ún ni wọ́n ní àwọn fún ìjọba Nàìjíríà ní gbèdéke oṣù 6 wípé kí wọ́n fi dá Kanu sílẹ̀, torí pé wọ́n gbé lọ́nà ẹ̀tọ́, wọ́n sì gbé láti ìlú Kenya wá sí Nàìjíríà ní ọ̀nà tí ò bá òfin mu, tí ò bá ìlànà òfin mu. Eléyìí ti wá di fàyínfà nígbà tí agbẹjọ́rò Kanu láti ìlú òkè òkun tó náà sì wá, tó wá ṣe àbẹ̀wò sí Kanu níbi tí wọ́n ti mọ́, tó sì complain pé ipò tí Kanu wà yìí kì í ṣe ipò tó dáa tàbí ipò tí ó tọ́ tàbí ipò tí ó yẹ. Eléyìí ló sì fà á kí ìdájọ́ òdodo kó wáyé ní àná, ìyẹn ti ṣe ọjọ́ Thursday, nígbà tí wọ́n dá ẹjọ́ ọ̀hún, tí ìjọba sọ pé àwọn ò sì rí ẹ̀sùn kankan eléyìí tí ilé ẹjọ́ tó fi kan Kanu, tó fi jẹ́ pé ó fi lò tó bí oṣù 8 sí oṣù 9 nínú àtìmọ́lé, tí wọ́n sì ní kí ìjọba àti àwọn tí wọ́n mú pé kí wọ́n tú sílẹ̀ ní ẹyẹ ọ̀sọ́kà. Ha! Orílẹ̀-èdè tí ò bá ti sí ìdájọ́ òdodo, tí ó jẹ́ pé àwọn ènìyàn ò fẹ́ mọ̀ wípé lótìtọ́ àti lódodo ni àwọn wọ̀nyí ń jà fún ẹ̀tọ́ àti tí wọ́n ní ẹ̀tọ́ láti jà fún, àmọ́ tí wọ́n ń fi agbára ìjọba, àti pé ìjọba yìí ní agbára lọ́pọ̀lọpọ̀, wọ́n sì ń lo agbára tí wọ́n ní yìí, wọ́n ń lò lórí àwọn kan tó jẹ́ wípé wọ́n ń jà fún ẹ̀tọ́ ará ìlú, wọ́n ń jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn wọn, wọ́n ń jà fún ẹ̀tọ́ wípé kí àwọn ènìyàn wọn kí wọ́n bọ́ lóko ẹrú. Ṣé ó wá yẹ kí irú ẹni bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní jí ìyà ìmọ̀dí? Torí pé gbogbo ohun tí Kanu ń ṣe yìí, ó ń ṣe fún ìran ẹ̀, torí pé ó mọ̀ pé òun ò ní ìran mìíràn tó ju ìran tí òun ti jáde lọ. Ohun tó ṣe ń ṣe fún ìran ẹ̀ lónìí, òun ló jẹ́ kí àwọn ìran ẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, torí pé ìjọba yìí, àwọn náà ni wọ́n pa ìyá, ni wọ́n dáná sun ilé ẹ̀. Ẹ wá wò ó níjọ́ tárákùnrin yìí tó ti ń sọ wípé àníṣe ẹ jẹ́ kí ìran òun máa lọ. Lábẹ́ òfin tó sì di Nàìjíríà rèé, kò sí ẹ̀ṣẹ̀ tó sọ wípé self determination èèyàn lè fight fún, gẹ́gẹ́ bí Nnamdi Kanu bó ṣe ń fight fún àwọn ará ìlú ẹ̀. Ó ń fight fún wọn, ẹ̀ ń pa wọ́n, ẹ̀ ń pa wọ́n lọ́mọ, ẹ̀ ń pa wọ́n láya, ẹ̀ ń pa wọ́n lọ́kọ. Ó wò wípé òun ṣetán láti dáàbò, láti protect ìlú òun àti àwọn ènìyàn tó wà ńbẹ̀. Ohun tó ń ṣe rèé tó di pé ìjọba yìí wọ́n fà kékọ́rí àwọn tó yẹ kí wọ́n mú gan pé wọ́n ń pànìyàn, pé wọ́n ń lo AK-47 láì sí òfin àti ìlànà láti fi lò ó. Ìjọba ò mú wọn bẹ́ẹ̀, ìjọba ò fi páńpẹ́ ọba mú wọn. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ja ìjà wọn lọ́nà ẹ̀tọ́ àti lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ, ó ń làwọn ìjọba yìí, ó ní wọ́n fi agbára ìjọba ni wọ́n fi ń mú. Lẹ́yìn bí oṣù bíi 8 àbí oṣù 9 tí Kanu ti wà níbi tí wọ́n fi máa yìí, ó náà ní ilé ẹjọ́ gíga tó ga jù tó fi ìlú Àbújá ṣe ibùjókòó, òun náà ni wọ́n gbé ẹjọ́ ọ̀hún, tí wọ́n sì ní kí Kanu máa lọlé ní ayọ̀ àti àlàáfíà, pé kò sì ní ẹ̀sùn tí a mọ̀ sí ẹ̀sùn ìdàlúrú tàbí tí a mọ̀ sí ẹ̀sùn terrorist kankan. Ẹ gbọ́ bí adájọ́ ọ̀hún bí wọ́n ṣe kọ ìwé ọ̀hún. Ilé ẹjọ́ tó wà ní ìlú Àbújá, ìyẹn ti appeal court tó wà ní Àbújá, wọ́n sọ pé Abuja on the 13, Nigeria High Court, Nigeria Court of Appeal on Thursday dropped terrorism charge against leaders Nnamdi Kanu had been brought by the government in a numerous decision by all the three judges hearing the case. Láàárín àwọn mẹ́ta tí wọ́n ń gbọ́ ẹjọ́ ọ̀hún, the lead judge dismissed a seven-count charge of terrorism against Kanu and discharged him, citing that a low court had no jurisdiction to try the case and that Kanu was abducted and extraordinarily extracted to Nigeria. Ẹ jẹ́ kí n tún ibẹ̀ yẹn kà lẹ́ẹ̀kan sí wípé the leading judge dismissed a seven count charge of terrorism against Nnamdi Kanu And discharged him, citing that a low court had no jurisdiction to try the case and that Kanu was abducted and extraordinarily extradited to Nigeria. The two judge then ó wá kan méjì kan again, wọ́n ní the two other judge concurred with the ruling and the Kanu was not in the courtroom for the ruling in a view of fact that the trial court lacked jurisdiction to hear this case because the process of extradition of appellant from Kenya to Nigeria was unlawful since due process was not followed. This appeal succeeded, the lead judge, Justice Oludotun Adefope Okojie, said. Adájọ́ ọ̀hún tí ó dá ẹjọ́ ọ̀hún lọ́nà tó dáa wípé bí wọ́n ṣe gbé Kánú láti ìlú Kenya wá sí orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó jẹ́ ohun tí ò bá ìlànà òfin mu, tí ò dẹ̀ tẹ̀lé international law, pé nídìí eléyìí Nnamdi Kanu ò jẹ̀bi ẹ̀sùn tá a fi kàn án. Gbogbo ẹ̀sùn méjèèjì tí wọ́n fi kàn án má arábìnrin yìí, ó fagilé, ó sì ní kí Kanu kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà. Kò wá ní kó máa lọ nìkan o, ó fi gbólóhùn kan eléyìí tí ó fi tẹ̀lé wípé ó ní níbẹ̀ jẹ́ kí ó ní Kanu, ó ní níbi tó ti sọ pé constitutionally and applying is therefore discharged. Ibi tó ti filẹ̀ lè ó sọ gbólóhùn kan ní ibi ìparí sọ pé Nigeria High Court and had appealed ruling that the Kanu should stand trial. The Kanu lead Indigenous People of Biafra, which campaigned for the secession of a part of southwest Nigerian, where the majority belong to the Igbo ethnic group. Nigeria authority have labeled IPOB a terrorist organization. Lóòótọ́ Nàìjíríà ti pè wọ́n ní adàlúrú, abàlújẹ́, adìọ̀tẹ̀, apànìyàn, agbénipa, lóríṣiríṣi orúkọ tí wọ́n ti fi lọ̀ wọ́n pé orúkọ tí wọ́n ń jẹ́rìí. Ẹ sì mọ̀ wípé ẹni tí a bá ti label pé terrorism ni wọ́n, ó kù kí àwọn ìlú òkè òkun tó bá súnmọ́ wọn kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jìnnà sí wọn. Nàìjíríà mọ̀ wípé adìyẹ tó sún sínú sáàsùn ni sàárì ààrẹ ló ń bà á jẹ́. Nàìjíríà mọ̀ wípé kí a máa pe àwọn ará ìlú wa ní orúkọ tí ò ṣe yìí, dájúdájú a tún tapo sí aṣọ àlà tiwa náà ni, torí pé inú Nàìjíríà òun ni àwọn IPOB wà, inú Nàìjíríà òun ni àwọn Yorùbá Nation wà. Àwọn wọ̀nyí wọ́n ń jà fún ẹ̀tọ́ wọn ni, wọ́n ń jà láti gba òmìnira kúrò lọ́wọ́ ìjọba amúnisìn. Ǹjẹ́ ṣé àtijọ́ tí IPOB tí wọ́n ń ṣe yìí, ṣé wọ́n jiyàn gbé? Ṣé wọ́n pààyàn nípakúpa? Ṣé wọ́n pa ẹni tí ò yẹ kí wọ́n pa? Àwọn Fúlàní tí wọ́n ń ba Èkó, tí wọ́n ń dà wọ́n láàmú, àwọn ni wọ́n ń dojúkọ. Wọn ò dojúkọ Yorùbá, wọn ò dojúkọ Tífì tó ń bẹ nílùú wọn, bẹ́ẹ̀ ni wọn ò dojúkọ Haúsá tó ń bẹ nílùú wọn. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe o? Wọ́n dojúkọ àwọn tó ń gbógun tì wọ́n, wọ́n dojúkọ àwọn tí ó tẹ̀lé ìlànà àti òfin tá a tẹ̀lé nínú ìlú kìlú tá a bá wà, torí pé n tí Fúlàní lè ṣe ní Kaduna tó lè ṣe ní Sokoto, tó bá dé ilẹ̀ Yorùbá tàbí ilẹ̀ Yíbò, ó lè tún ṣe jù bẹ́ẹ̀ lọ, torí pé wọ́n á sọ wípé àwọn làwọn nílùú. Eléyìí ló fà á táwọn àǹtí àwa gangan tá a jẹ́ ẹ̀yà tá a jọ wà nílùú kan náà tá a lè ṣe ní orí tá a lè ṣe ní state tiyín, òun lẹ́yìn wá ń dánwò ní state wa yìí. Kẹ́ máa fi màálù yín, kẹ́ máa fi jẹ oko lóko, kẹ́ máa fi òní, kẹ́ máa fi jẹ oko lóko. Ìdí nìyí. Àmọ́ a dúpẹ́ fún ìdájọ́ eléyìí tí wọ́n dá fún Kanu ní àná tó sì gba ìtúsílẹ̀. Ẹ gbọ́ bí lọ́ọ̀yà Kanu bí inú ẹ̀ ṣe dùn, tó sì jẹ́ wípé ó fi ọpẹ́ fún Ọlọ́run wípé òun ṣe àṣeyọrí lórí wípé bí òun ṣe gbé ẹjọ́ yìí, tóun sì rí wípé ìbẹ̀rù kìí ṣe oníṣẹ́ o, ẹni tó bá ṣe dópin òun náà ni a ó gbàlà. Eléyìí, ẹ gbọ́ bí arákùnrin ọ̀ bó ṣe wí.
Come forward a little. Come forward a little. Let us see.
Let me tell you how I celebrate God best. Like this. It is God, Jah Jehovah, omniscient, omnibenevolent, omnipresent. The same yesterday, today, tomorrow, and forever. Amen. The Alpha and Omega. Amen. The beginning and the end. Amen. The first and the last. Amen. The unmoved mover. Amen. The uncaused cause. Amen. He who decides and no one can say no. Amen. Once he opens the door, no one can lock it back. Amen. I thank you, Lord. I thank you, God. I give you all the thanks and glory in full adoration.
Amen.
Now and forever and ever and ever. Amen.
Amen.
I thank you, Jesus.
Thank you, Jesus.
For getting Nnamdi Kanu out.
Yes, Lord.
There will be peace in Nigeria.
Yes, Lord.
There will be peace in Igbo land. Amen. Amongst the Ndigbos, yes, amongst the Ala Igbos, yes, by the grace of God. Amen. Other ethnic groups in Nigeria, we have some breathing space. Amen. That Nigeria belongs to all of us. Amen. God bless this court. God bless the judiciary. God bless their judgment. In the mighty name of Jesus.
Amen.
So, sir, can we get your reaction to the judgment of the court today?
You saw my reaction already. That's my reaction.
Yes, can you talk to Nigerians?
But as to what happened today, it is one of those things that you can say is ineffable. It is indescribable. It is only God that can fathom it, because its depth and breadth, its plenitude and amplitude are too wide, too complex for any human understanding. Nnamdi Kanu was today discharged of all the remaining seven count charge, which seven counts were retained by the Federal High Court in its judgment in April this year. I said it before, the court tried in striking out eight of the 15 counts charge, but it did not go far. It shied away from striking out the remaining seven counts. Based on that, we appealed on behalf of Nnamdi Kanu that the lower court was wrong. There was one fundamental issue on which the court today anchored its judgment, this intermediate court. And that is that the lower court never evaluated the mountain of evidence placed before it regarding the forceful capture, kidnap, torture, and extraordinary rendition of Nnamdi Kanu from Kenya back to Nigeria on the 26th of June, 2021. The lower court glossed over it. We placed it before the lower court in more than 10 paragraphs of solid materials to show the circumstances under which Nnamdi Kanu was forcibly abducted, kidnapped, blindfolded, tortured, and then rendered back to Nigeria. Extrajudicially, extra-legally, against the laws of Kenya, against the laws of Nigeria, against all international instruments dealing with extradition, including various sections of the Extradition Act of Nigeria, including Section 15. They violated them. They brought Nnamdi Kanu to face a four-count charge that was still pending, contrary and against what we call the doctrine of specialty, which is that when you bring back a fugitive Through extradition process. You can only try him for that offense for which you are extraditing that fugitive, not earlier counts. And you cannot continue with an earlier case against that fugitive. Now, Nnamdi Kanu was brought back to face the earlier existing counts, which were again amended first to seven counts, and then again amended to 15 counts.
No God.
And I went to court. We went to court, challenging the entire counts for being bad, for not following due process of law, because the court had no jurisdiction to try Nnamdi Kanu. The lower court agreed with us, struck out eight of the 15 counts, but retained seven. It is those seven that we appealed against to this Court of Appeal. And today, the Court of Appeal agreed with us. And in very strong words, from Justice Adefope Okojie, who read the lead judgment, to the presiding justice of the Court of Appeal here, Justice Jummai Sankey, who wrote a very lengthy contributory judgment, but agreeing, to the Honorable Justice Ebiowei Niki Tobi, who wrote a concurring and agreeable judgment. All of them used very strong words to say that the respondent, the federal government itself, brazenly breached the laws it has itself made regarding extradition, that it never followed due process, that it never followed international conventions, that it never even followed the Anti-Terrorism Act itself, and that the respondent merely, in a most cavalier manner, relied on some sections of the Administration of Criminal Justice Act, ACJA, which merely deal with arrest of a suspect. And the court asked the question, if you look at those provisions, they talk about arresting or executing a warrant of arrest against a suspect within the territorial jurisdiction of Nigeria, not outside Nigeria. So to go outside Nigeria, to go and capture, abduct, and kidnap a citizen of Nigeria and forcibly rendition him back to Nigeria, you have breached your own law. You have breached all known international instruments. And that no court of law will take that, because courts exist to do justice, pure and undiluted justice, without fear or favor, without ill will or malice. So they were very strong, very vehement in condemning the action of the federal government in disregarding all international laws, the African Charter on Human and People's Rights, the UN Charter, and various conventions in forcibly kidnapping and rendering Nnamdi Kanu back to Nigeria in a most horrific manner. You know what it reminded me of? The court did not say that today because we did not put that before the court. It reminded me of the horrendous kidnap, and not just kidnapped, but also being crated of Alhaji Umaru Dikko on the 9th of July, 1984. When they even sedated him with some morphines, some sedatives, And he was put to sleep until some airport people at the airport in London felt something was fishy.
Òun ló tún jẹ́ ní kejì.
That was what led to the man being released. The only difference, in spite of the international condemnation of that act, which led to Dikko being freed And brought back to Nigeria safely. The only difference is that, and I'm now again telling this government, that when a body like the United Nations Human Rights Committee, as it did on the 20th of July this year, make a pronouncement which ordered that Nnamdi Kanu be released immediately and forthwith and be paid compensation for his illegal and brutal and torturous kidnap in Kenya and his forceful rendition, extraordinary rendition back to Nigeria. The United Nations condemned it. If the federal government had lapsed in on that line of communication by following the United Nations judgment through its Human Rights Committee, perhaps we wouldn't need today's judgment of the Court of Appeal. But the wrong that was not righted by the federal government through the UNO's Human Rights Working Group's judgment or ruling of 20th July 2022 has just been righted by the Court of Appeal, Abuja Division. And the court made it clear that no person, howsoever highly placed, and no authority can subvert the rule of law and act whimsically and capriciously, because Nigeria operates democracy, which gives vent to the rule of law and its concomitant adherence. Today, we saw the potency of the law. And this is why I now want to disagree with Alexander Hamilton, one of the great Federalists, the other Federalists who were present between May and September 1787, when 50 Americans gathered in Philadelphia, Pennsylvania, to make a new constitution to have a more perfect union, because they were already independent confederates. They wanted a center that can take care of certain things, while the confederates are dissolved into federations that can also take care of their own. Alexander Hamilton, he wrote thereafter in his Federalist Paper number 78, saying that the judiciary is the weakest of the three arms of government amongst the executive, the judiciary, and the legislature. Under the tripartite doctrine of separation of powers, which in 1748 had been famously propounded by Baron de Montesquieu, a great French philosopher. And the reason given by Alexander Hamilton is that the judiciary has neither purse to keep money nor sword to effect his judgment. But today, I want to disagree with Alexander Hamilton by saying, when the judiciary blows its trumpets, the other two arms of government, the legislature and the executive, go into hiding, because the judiciary is a big masquerade, is the Kabiyesi, is the Oba, is the Emir, is the Eze. The other two arms of government, though equal and independent, I dare say, are like the Baales. Because once the judiciary speaks,
nobody can go against
no other arm of government speaks.
No other arm of government can go against
it. Will you be asking for compensation on behalf of your clients?
I will first meet my client, break the good news to him, then we discuss the way forward. Because the United Nations had already said Nnamdi Kanu should be paid compensation For the violation of his human rights, which this Court of Appeal.
Ah, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ẹ wo bínú lọ́yẹ̀ bó ṣe ń dùn wípé òun ṣe ìdájọ́, òun dá ẹjọ́ yìí, òun bẹ̀rẹ̀ ẹjọ́ yìí láyọ̀ àti àlàáfíà, òun sì parí ẹjọ́ yìí náà láyọ̀ àti àlàáfíà, bó tilẹ̀ jẹ́ wípé ilé ẹjọ́ tó ga jùlọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ wípé kí àwọn ìjọba orílẹ̀ Nàìjíríà pé kí wọ́n fi Kanu sílẹ̀. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ ọ̀hún tó ń ṣe mí ní kàyéfì sí ni wípé kò sí ẹni tí ò mọ ìjọba orílẹ̀ Nàìjíríà wípé alétílápá mọ̀ fi gbọ́ràn níwọ̀n. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe ni kí wọ́n sọ wípé àwọn ò ní fi arákùnrin yìí sílẹ̀ nítorí pé wọn ò tẹ̀lé òfin àti ìlànà tó fi dè wọ́n o. Àwọn tí ń ṣe alákòóso ní Nàìjíríà, wọn ò kí tẹ̀lé òfin. Ilé ẹjọ́ ti ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Wọ́n ti dá ẹjọ́ tó yẹ kí wọ́n dá wípé ẹ farákùnrin sílẹ̀ kó máa lọ láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni àwọn ilé ẹjọ́ tó ń bẹ lókè òkun lábẹ́ human rights tí wọ́n sọ pé ẹ tú arákùnrin sílẹ̀, bẹ́ẹ̀ kí ẹ sanwó ìtanràn fún un. Ǹjẹ́ ṣé àwọn agbófinró tí a mọ̀ sí DSS àti ìjọba ṣetán láti fi Nnamdi Kanu sílẹ̀ within 48 hours? Kanu bá pẹ́ jù. Àmọ́ ó dá mi lójú, tẹ́ ẹ bá tún lọ wo gbónúwé ìròyìn lónìí, ohun tí wọ́n sọ ni pé àwọn ò ní gbà o, àwọn tó sì ń tẹsẹ̀ tún lọ sí ilé ẹjọ́ mìíràn. Wọ́n ń yarí pé àwọn ò ní fi Nnamdi Kanu sílẹ̀, pàápàá jùlọ Malami tó bẹ̀rẹ̀ sí tó ní sọ̀rọ̀ sọkúsọ yìí. Ó lóun ò ní fi Kanu sílẹ̀. Ṣé lóòtítọ́ wọn yóò fi Kanu sílẹ̀ lẹ́yìn tí ilé ẹjọ́ sọ pé Kanu yìí ò ní ẹ̀sùn kankan mọ́ rárá àtọ̀, tó sì ní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ pé lẹ́jọ́ mọ́ rárá bó ti wulẹ̀ kórí, pé gbogbo ẹ̀sùn tá a fi kàn án, ó ní ò lẹ́sẹ̀ ńlẹ̀? Gbogbo ẹ̀sùn tá a fi kan Kanu yìí, ó ní ò wúlò, tí wọn ò nẹ́sẹ̀ nílẹ̀, tó sì ní pé kí arákùnrin yìí kó máa lọ ní ayọ̀ àti àlàáfíà láìsí ìdánidúró, láìsí ìdúró, láìsí nǹkan kan fún pé ẹ jẹ́ kí arákùnrin kó máa lọ. Ǹjẹ́ ilé ẹjọ́ tó dá ẹjọ́ yìí ṣáà ni wọn ò dáadáa ni? Pàápàá jùlọ, só yẹ kí Kanu lo more than 24 hours níbi tí wọ́n ti mọ́ láti lè fi sílẹ̀? Ṣùgbọ́n mo fẹ́ kó yọ pé a ò sí nílùú tí wọ́n ti ń tẹ̀lé òfin àti ìlànà ilé ẹjọ́. A ò sí nílùú tí wọ́n ti ń tẹ̀lé òfin àti ohun tí ilé ẹjọ́ bá sọ. Ìlú tí ò mọ òfin, ìlú tí ò tẹ̀lófin, ìlú tí àwọn agbófinró àbí àwọn amòfin ò tẹ̀lófin ni. Àmọ́ ilé ẹjọ́ ti ṣe tó yẹ kí wọ́n ṣe. The Court of Appeal have claimed his own cleanliness, pé àníṣe ìdájọ́ òdodo rẹ̀ fún wa láti dá. Wọ́n sì mú gbogbo ẹ̀sùn tí àwọn ilé ẹjọ́ kéèké fi kàn yín, àwọn yẹn High Court, wọ́n mú wọ́n dànù. Ilé ẹjọ́ wo ló tún wá kù mọ́ tí wọ́n tún fẹ́ lọ? Ilé ẹjọ́ wo ló tún kù tí Màlámí tún fẹ́ lọ tó lòun ò ní fi Kánú lọ́rùn sílẹ̀? Ilé ẹjọ́ wo ló tún kù náà? Court of Appeal, ó náà ní the last bus stop. Wọ́n sì ti lọ báyìí. Lẹ́jọ́ sọ wípé kí Kánú kó máa lọ sílé láyọ̀ àti àlàáfíà láìsí ohunkóhun mọ́, tí ó sì sí wípé ẹ̀sùn terrorist kan mọ́ láti fi kàn án. Ẹ̀yin ìjọba orílẹ̀ Nàìjíríà, ẹ tú arákùnrin sílẹ̀. Ẹ jẹ́ kí arákùnrin, ẹ jẹ́ kó máa lọ lé ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ jẹ́ kó lọ tẹ̀síwájú nípa iṣẹ́ ìyìn rere tọ́lọ́run fi rán láti gba àwọn ìlú ẹ̀ kúrò lọ́wọ́ àwọn agbénipa. Àwọn tó yẹ kẹ́ ẹ mú gan, kẹ́ ẹ gbé ẹ mú wọn. Fúlàní ló ń pààyàn nípakúpa yìí tó yẹ kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́. Àwọn Fúlàní ni wọ́n ń pààyàn nípa wèrè yìí tó yẹ kẹ́ ẹ lọ mú wọn, kẹ́ ẹ gbé gbogbo àwọn tán wà díẹ̀, kẹ́ ẹ gbé wọn lé ẹjọ́. Ẹ mọ̀ ṣe yẹn. Àwọn tí wọ́n ń jà fún ìran wọn tọkàntọkàn, àwọn tí wọ́n ń jà fún ìran wọn tinútinú láì fi nǹkan mìíràn kún, tí wọn ò sì mú òmú lòmú, àwọn lẹ́mọ̀ ń mú. Èmi kàtà rò pé bí abí oṣù 9 ni Kánú mọ̀ ti lọ ọdún kan lọ́gbà àtìmọ́lé yìí wẹ́rẹ́wẹ́rẹ́ láti July 2001, àbí láti June kan ní máa yẹn pé tó yẹ pé láti June bá ní June 26, a dẹ̀ wà ní October báyìí. Ó ti lo ọdún kan ó lé, ọdún kan àti kí ni o, ó ti lo ọdún kan àti oṣù 3. Ah! Ó mà ṣe o. Àtẹ̀yìnwá àtẹ̀yìnbọ̀ ẹ̀, ẹni kò jẹ̀bi ẹ̀sùn. Èwo ló dé tí ẹjọ́ ọ̀hún tó pẹ́ tó báyìí? Kí ló dé tí ẹjọ́ tó ń pẹ́ tó ń pẹ́ kó tó fìdí múlẹ̀ báyìí? Kí ló dé tí ẹjọ́ tó ń pẹ́ tó báyìí? Ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ̀mí ẹ̀ ló lọbẹ̀, ẹ̀mí ẹ̀ ló tún padà. Ẹ̀mí Kánú ló lọ, ẹ̀mí ẹ̀ ló padà. Kì í ṣe pé láàárín ìgbà tí wọ́n ń ṣe ìgbẹ́jọ́ yìí ọlọ́jọ́ dé. A dúpẹ́ fún un. We thank you to Lord, and we thank all Lord that you go successfully and that you are come back home successfully. God spare your life to witness and to lead your Remember to lead your ethnic to, I mean, to a promised land, and then you will surely achieve your aim. We are in your support. We are in your support to lead your people to a promised land, a land that's full of joy. Nígbà tí èèyàn bá dìde láti jà fún ìlú ẹ̀, tẹ́ ẹ wá ń gbógun tì á, jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ pé wọ́n ṣe tó dáa, wọ́n tẹ̀lé òfin àti ìlànà tá a tẹ̀lé ní irú eléyìí ò ní máa ṣẹlẹ̀. Àwọn ìlú kọ̀ọ̀kan ò ní máa dìde wípé àwọn fẹ́ lọ, àwọn fẹ́ yapa kúrò. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn kan ni wọ́n ń jẹ àǹfààní ẹ̀, àwọn kan ò rí àǹfààní ẹ̀ jẹ, èyí ló mú kí àwọn tí wọn ò rí àǹfààní sọ pé àwọn ń lọ. Nígbà tí ẹ bá ń rú lápá kan, tẹ bá ń dápá kan sí, dandan ni kí àwọn tó kù kí wọ́n náà wọ́n ń lọ. Yorùbá Nation náà rèé, àwọn náà ń pariwo pé àwọn náà ń lọ. Bẹ́ẹ̀ àwọn Haúsá náà rèé, wọ́n ti ń gbọ̀n wípé àwọn ò kì í ṣe ẹ̀yà kan náà pẹ̀lú àwọn Fúlàní, àwọn náà padà gbọ́, àwọn náà padà ń lọ. Eléyìí ló mú kí àwọn ènìyàn tí wọ́n ń bẹ, tí wọ́n wà ní ilé, ló mú kí wọ́n máa dáwọ́ dùnú wípé a dúpẹ́, Ọlọ́run mà ṣeun tí ó bá wa tú Kánú sílẹ̀, tí wọ́n sì ń dáwọ́ dùnú, tínú wọn ń dùn, wọ́n sì ń jó.
On today, 11th of May, remain resolute to the defense of the enemy.
We must go, we must go ni wọ́n ń pariwo. Bẹ́ẹ̀ wọ́n ó sì lọ, ó kàn lè pẹ́ ni wọ́n ó lọ, torí pé ìjọba yìí ò fún àwọn ènìyàn wọ̀nyí láǹfààní láti lè jẹ ọrọ̀ iṣẹ́ tí wọ́n ń ṣe, láti lè jẹ ọrọ̀ wípé wọ́n wà nílùú, wọ́n gbé nílùú, wọ́n tún jẹ́ ọmọ onílùú. Kò sírú àǹfààní bẹ́ẹ̀. Bí ò sì sí fúnran Yíbò, òun náà ni ò sí fúnran Yorùbá tó bá yẹ lẹ́yìn àwọn Fúlàní nìkan. Ìlú tí ó bá jẹ́ pé èèyàn mẹ́ta ló bá ń darí, tẹ́nìkan sì bẹ̀rẹ̀ sí ní kó ọrọ̀ ajé ẹ̀, ṣe fẹ́ kí àwọn méjì tó kù, ẹ fẹ́ kí wọ́n kọ́wọ́ gbéra, kí wọ́n sì máa wòran ni? Wọn ò ní wòran. Ẹgbọ́n tí ilé-ẹjọ́ sọ wípé àníṣe ó ní ẹjọ́ tẹ dá yìí, kò sí ẹ̀sùn tó fi ìdí ẹ̀ múlẹ̀. Àwọn bí ẹ ṣe lọ, ẹbí ẹ ṣe extraordinary rendition tẹ́ ẹ fi gbé Kánú wá láti orílẹ̀-èdè Kenya kì í ṣe tó tọ́ àti tó yẹ. Kódà tí wọ́n bá ti ń parí ẹjọ́ yìí, tí Kánú bá ti ń release, ó sì yẹ kí wọ́n lọ máa pe, kí wọ́n lọ pe Kenya government, kí wọ́n pè wọ́n lẹ́jọ́. Ó yẹ káwọn náà sanwó tán pé wọ́n gbàbọ̀dè. Ó yẹ kí wọ́n pe Kenya government, ó yẹ kí wọ́n pè ní, ó yẹ kí wọ́n sue wọn sí international court, kí àwọn gan kí wọ́n san owó ìtanràn, owó tí ìran díran díran wọn ò ní lè san tán, ó yẹ kí wọ́n san fún Kánú. Ó yẹ kí lọ́yẹ̀ yìí, irú bó ṣe parí ẹjọ́ ti Nàìjíríà yìí, ó yẹ kó tẹkọ̀ létí kó di Kenya, kó lọ sue àwọn náà sí court, kí wọ́n lọ fojú winá òfin. Kódà bí wọn ò kàn tiẹ̀ ní sanwó ọ̀hún, kó bá wọn náwó díẹ̀, gbogbo owó tó ń bẹ lápò gọ́ọ̀mẹ̀ntì kan bá wọn ná díẹ̀, torí pé wọ́n gbàbọ̀dè. Torí kí ni orílẹ̀ Nàìjíríà, kí ni wọ́n fún wọn, kí ni wọ́n fi tàn wọ́n, kí ni tí wọ́n promise wọn débẹ̀ débi pé ẹ̀dẹ̀ mú ènìyàn ebi ẹgbọ́n tí màá yìí sọ, irú èèyàn bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n tí wọn ò jẹ́ kí wọ́n ó mú un. Kí wá ló wá dé tó jẹ́ pé èèyàn ò ní lè rìn bó ṣe wù mọ́? Ẹgbẹ́ wa Nàìjíríà báyìí, látàrí pé ẹni ó ní almost like 17 cases ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí tí ó lára sọ pé tá a bá gbìyàn láti, tí a bá extradite yàn láti orílẹ̀-èdè kan wá sí orílẹ̀ Nàìjíríà, a ò gbọ́dọ̀ sọ nípa ẹjọ́ tó ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, lẹ́yìn wípé eléyìí tá a fi gbé wá òun ni ká máa sọ ń pẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà mọ òfin, wọ́n mọ̀ pé òfin tó òfin sọ rèé, ṣùgbọ́n wọ́n fẹ́ manipulate òfin. Ẹjọ́ tí wọ́n notice tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá jàpọ̀ mílẹ̀ tó wà yìí, tí ilé ẹjọ́ sì mú ẹjọ́ ọ̀hún tí wọ́n sì wá dànù, àti èlé tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, àti èlé tó ṣe lọ́wọ́lọ́wọ́ o, wọ́n sì mú gbogbo ẹ̀ pátápátá, wọ́n dànù. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ àbọ̀ pé ẹ kú oríire, ẹ kú dùnú. Mo kí yín wípé ẹ kú oríire tuntun, ẹ tún kú ìbẹ̀rẹ̀ ọ̀tun tuntun nínú ìgbésí ayé yín láti lè tẹ̀síwájú nínú jàgbára Biafra Nation eléyìí tí ẹ ń ṣe yìí. At this time around, God will support you. At this time around, God will be your strength.
Every one of you who are fighting for the freedom of your people to overcome the stress, to overcome the threat, to overcome every triangle that may comes on the way. And then Biafra nation will be declared with peace without sharing a blood. I say congratulations to every IPOB member for the victory that you guys have been waiting for so long, for more than 365 days. But today, or you say yesterday, is the day that the full of joy restored back in your heart, and the happiness shall remain forever till Biafra nation is been declared. Yóò sì wá sí ìmúṣẹ. Wọ́n padà declare Biafra nation torí pé ìgbìtẹnumọ́gi ògùn òun lọ̀rọ̀ ọ̀hún kì í ṣe ohun tó ẹ̀ṣẹ̀ ń jà ràn lónìí. Ohun tó ti ń bẹ́ńlẹ̀ tipẹ́tipẹ́tipẹ́ ni, ohun tí ó sì ní tán bọ̀rọ̀ tí ò ní parí bọ̀rọ̀ ni. Lẹ́ẹ̀kan sí i, I say congratulations to Nnamdi Kanu for his victory. May Almighty God continue to strengthen his power and to move forward on this struggle. Níbí yìí, ọ̀nà ìnáwó ti dákẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò wá fún ìgbà àkọ́kọ́, a rọ̀ yín, ẹ bá wa subscribe sí orí YouTube channel wa, ẹ bá wa like, ẹ bá wa share, bẹ́ẹ̀ notification bell, ẹ bá wa click ẹ̀ kí ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ọkọ máa rí àwọn ètò wa bí a bá ṣe ń ṣètò ọkọ máa rí wò. Bẹ́ẹ̀ ẹ bá wa share ètò yìí, ẹ send ẹ̀ sí ẹbí, ẹ send ẹ̀ sí ará, jẹ́ kí àwọn èèyàn kó mọ̀ wípé ìjọ tá a bá ti dá ni ò kì í pé. Bí Nnamdi Kanu ṣe borí yìí, òun náà ni ẹnì kọ̀ọ̀kan wa la ó ṣe máa borí àwọn ọ̀tá wa nílé lóko àti lẹ́yìn odi. Pàtà ò ní kọ́ wa o láṣẹ Elédùmarè. Orúkọ tèmi yí padà, Ọmọbòrèwò ayé kò tọ́, òun náà ni èmi ń jẹ́. Títí dìgbà míì kí èmi àti yín ká tún jọ fi ire ká jọ fi pàdé.